Daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Daddy, ẹ jọ̀ọ́ sá, ẹ jẹ́ máa gbélé Olúwa. Daddy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ wà lábẹ́ ààbò, ẹ jọ̀ọ́, Daddy, ẹ ṣàánú mi, daddy.
Hello, ẹ pẹ̀lẹ́ sà, mo wà nílé, yóò jáde jàre. Irọ́, má wọ̀, ẹ má wọ̀, má àríra ń rọ̀lẹ́, àríra ń rọ̀lẹ́, àríra ń rọ̀lẹ́, ìrọ̀lẹ́ ó di ọ̀lẹ́. Ẹ ṣé, ẹ pẹ̀lẹ́, yeah.
Daddy, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ mú mi bí ọmọ, ẹ jẹ́ kí n máa gbélé Olúwa, Daddy, ẹ jọ̀ọ́.
Yeah, kí ló porúkọ ẹ lẹ́ẹ̀kan yẹn náà?
Daddy, Dágúndúró Daniel Dansaki lórúkọ mi sà.
Dágúndúró Daniel.
Daniel Dansaki, DDD tíyẹn bá gùn jù.
Bí mẹ́ta tún nìwọ.
Bẹ́ẹ̀ sà.
Ah, àwọn dín fún mi problem.
Ah, Daddy, mi yàtọ̀.
Ah, irọ́, irọ́, irọ́. Àwọn dín fún mi délé dára dí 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 wọ́n tún wá.
Daddy, ẹ jọ̀ọ́ sà. Tèmi yàtọ̀, d raised to power three lèmi.
Kí ló mú wọn yàtọ̀? Kí ni wọ́n yàtọ̀?
Daddy, mo kún fún ọgbọ́n.
Ó gbọ́n.
Ah, gan, Daddy, gan, seriously, ọgbọ́n ló dúró síwájú yín, Daddy.
Ọgbọ́n ló kúnlẹ̀ yìí.
Ah, Daddy, ọgbọ́n ni mí. Ẹ ṣé sà.
Ó gbọ́n.
Ah, Daddy, mo gbọ́n gan sà.
Máa bọ̀.
Ẹ ṣé, Daddy.
Ìmọ̀ pé ó lọ́gbọ́n o.
Daddy, ẹ ṣé sà. Daddy, mo ní kí n gbé sí.
Ìwọ ló lọ́gbọ́n ní ìsìn.
Bẹ́ẹ̀ sà.
Ìtí ní òjókòó mo sì sọ.
Ok sà.
Ìwọ ló gbọ́n.
Daddy, mo gbọ́n gan o.
Bó ṣe wà yìí.
Ah, Daddy, ọgbọ́n ló dúró síwájú yín sà.
Ọgbọ́n tó níyẹn, ṣé ó rà á ni àbó rent àbí àbó jogún ẹ̀?
Daddy, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mi ló yẹ kí n jogún ẹ̀, ṣùgbọ́n mo lẹ́gbọ̀n wájú bọ̀, mo wá ṣiṣẹ́ tọ̀.
Ok.
Ẹ mo ṣiṣẹ́ tọ̀, Daddy.
Ẹ tán mọ́ Solomon mo ṣe ń wò yìí.
Ah, mi ń ka bòmí inú Bible, Daddy.
Solomon.
Ah, Daddy.
Ó ti Olúwa ló rán ẹ wá síbi.
Ọ̀gá. Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, Daddy.
Àbí? Bó ṣe ń gbẹ̀mí kan wá tọ̀ ẹ́ wá, ó ní máa bọ̀ lọ́dọ̀ Daddy. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Daddy, ah, Daddy.
Olọ́gbọ́n ló. Ìwọ Olúwa fi hàn mí pé wà wá.
Ah.
Káàbọ̀.
Daddy, yes sir.
Pẹ̀lẹ́. Ah, kí ló sọ?
Ah, màá ṣá ìdàbò.
Ah, ó ti sáré fèdè fún màṣá dàbò. Gbàgbà lẹ́ẹ̀kan sí.
Làkàbò.
Ẹ̀mí Olúwa ń tọ̀ ẹ́ lára já.
Bẹ́ẹ̀ni, sir.
Làkàbò tún jà lẹ́ẹ̀kan sí.
Rékèkèbò.
Ọmọ ẹ̀kú fọjọ́.
Bẹ́ẹ̀ni,
Kí wọ́n ló wà ní ẹrù ẹ kó má jẹ bọ́ǹbù wá o.
Ah, bọ́ǹbù tiẹ̀ kọ àwọn èròjà tí mò ń lò fún iṣẹ́ ọgbọ́n náà ni.
Ṣé bí míìkì bí kí ló rà wá?
Ah, Daddy, rárá o.
Bọ́ǹvìtà.
Ọ̀rẹ́ Daddy. Iron. Aṣọ mi ò kì í rún, Daddy.
Kí ló dé?
Ọ̀rẹ́. Àwọn iṣẹ́ ọgbọ́n tí mò ń ṣe.
Iṣẹ́ ọgbọ́n.
Ọ̀rẹ́ plier, wáyà.
Ah, kí ló dé? Òkúta lélẹ́yìí.
Ah, Daddy, òkúta ni.
Ẹ ń ṣe bí wèrè ni.
Ah, Daddy, kì í ṣe pé mò ń ṣe bí wèrè. Tẹ bá wo Dáfídì, Daddy, nígbà tó fẹ́ lọ pàdé Gòláyátì, ó ṣa òkúta, ọgbọ́n ló lò, ìtorí ẹ̀ lèmi náà ṣe ń ṣa òkúta nígbà tí mò ń bọ̀.
Ah, ok, òkúta ọgbọ́n lélẹ́yìí.
Òkúta ọgbọ́n ni, Daddy.
Ah, eléyìí wá tóbi o.
Ah, ẹ̀yin ẹ má worry, Daddy.
Ah, ó ga o.
Yes, sir.
Kí ló tún wà ńbẹ̀?
Àwọn rèé.
Ah, ẹ jọ jẹ́ òkúta rè dídìdì jọ.
Ah, bẹ́ẹ̀. Daddy.
Kí ló lélẹ́yìí? Ọfà lélẹ́yìí kí ló?
Ah, Daddy, bí ọ̀fà ti rí lọ́wọ́ alágbára ni.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọdé rí.
Rí, bẹ́ẹ̀ ni, Daddy.
Oh my God. Gbà lẹ́ẹ̀kan sí.
Ṣàṣàbùgídí ṣàtẹ̀sáìdàbò òṣèdèyà.
Bẹ́ẹ̀ ni àpò ṣàṣàwùrà kò lè gbẹ láéláé.
Bẹ́ẹ̀ ni, Daddy. Yes, sir.
Ó yá, kẹrù ẹ, kẹrù ẹ. Wọ́n àwọn ẹrù tó kó dání, kò sáṣọ, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ah, Daddy. Daddy, ẹ mi lè kó gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà, díẹ̀ díẹ̀ ni.
Ó yá, ó yá, ó káàbọ̀.
Yes, sir. Ìyára yín àbí, Daddy?
Ìyàrá mi kan, mo rò pé ọlọ́gbọ́n nìsín.
Bẹ́ẹ̀ sir.
Ìyàrá mi kan wà á kó sí. Stop wá òkò. Ó ṣọ́ọ̀pù jẹ̀ lọ́gbọ́n.
Ah, Daddy. Ah.
DDD.